Alright. Oh yeah. Are you ready?
Ẹ̀kọ́ àwọn oníṣẹ́ ní aṣọ ní bàbá ti dárò ọmọ aráyé àwọn ìyá ṣe é rú ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹ kú àmọ́ ṣe rẹ̀ gbọ́n bẹ́ẹ̀ yẹ kú. Ẹbí ọyìn ní babaláwo nínú Làbákẹ́ tó lè rú láàyè bí. Sà ewa ewa ó sanwó sáǹtì ọmọ ẹgbẹ́ yẹn bí. Ṣojú gbọ́dọ̀ máa délẹ̀ kí n gbé lórí Làbákẹ́ ọlọ́dọọdọ. Àwọn tí tọ́ka ní ọ, àwọn tí àràbà ní ọ ti bẹ̀ gbogbo àdìkú ló ń jẹ́. Bùkálẹ̀ tó bá di March 28, ẹ lọ sí gbogbo sinimá. Èyàn búkì búkì àwọn bẹ́ẹ̀. Tó bá di March 28, ẹ lọ sí gbogbo sinimá across the nation. Ẹ lọ wo Làbákẹ́, Làbákẹ́ olódodo. Ah, Làbákẹ́ olódodo. Yeah. Ilé tọ́lọ́run kọ́ nìyá wà látàlá ìyá lè wó. Ewa bẹ́ẹ̀ ọkọ ní kàwó oníyàwó tọmọtọmọ. Bá a sọ fún Bọ́lá, àwa ti lọ́lọ́run lẹ́yìn.
Wọ́n ti lọ́lọ́run lẹ́yìn lọ. Bọ́lábọ́lá ìgbà táyé sọ kó tán. Olúwa gbé wọn dìde. Bọ́lábọ́lá Bọ́lábọ́lá òun lẹ́nu Samson ọmọ ẹgbẹ́ yẹn mi. Samiu ẹwà ẹwà ìtiwa ni. Olùlọ́sọ máníjà òun lẹ́nu bíbí. Èdè èdè gbogbo wa là ń ṣọmọ Ìyábọ̀ Òjó. Ìgbà táyé sọ tó tán.
Olúwa gbé wọn dìde.
Lórí Bọ́lá iná lójú iná lẹ́nu
Àjàwó onídàára.
Àdìgún kò kíyèkí ẹ̀ òkú iṣẹ́ takuntakun nílùú Làbákẹ́. Olódodo sọ̀nsì mi kò kí ẹ̀ dáadáa. Iná lójú iná lẹ́nu
Àjàwó onídàára.
Òyà tí wọ́n gbọ́ ní ìgbàgbọ́ mi.
Ó ti mú mi lára dá, ó ti mú mi lọ́kàn.
Ọlọ́run mú gàrẹ́ mú gàrẹ́ sí wa. Bọ́lábọ́lá ẹ̀rí ọlọ́lábọ̀ ọlábọ́lá sí wa. Mo ní ìgbàgbọ́ mi,
Ó ti mú mi lára dá, ó ti mú mi lọ́kàn.
Bóyá bóyá bẹ́ẹ̀ pàdé mi tipẹ́tipẹ́, kò sóhun tó lè yà wá o. Bóyá àwọn tó yẹ̀yẹ́ wa,
Gbogbo wọn ti rọ́ọ̀lù gbọ́, ó ti mú mi
Màlẹ́kà ló gbára.
Màlẹ́kà tó dára. Màlẹ́kà tó dára.
Òrèké lẹ́wà sanwó ẹ̀.
Màlẹ́kà tó dára.
Ẹ̀sẹ̀
Màlẹ́kà tó dára.
bọ́sù àlàó àlàó. Òrékelẹ́wà àlàó ti wá. Àlàó ló wẹ lódò gbogbo ọkùnrin yọwọ́ ṣẹ. Àlàó bàbá lọ́yà lọ́yà tí wọ́n. Ọ̀rọ̀ àlàó ẹ bá ṣe ọ̀rọ̀ àlàó ṣàwádà. Àlàó. Alága tó kọ́ fún.
Orí Ọlọ́run mọ́ra.
Wọ́n ní kò sóhun tọ́lọ́hún ò lè.
Bọ́sẹ̀ Àlàó lóní tèmi pàtàkì. Bọ́sẹ̀ Àlàó lọ́lọ́rọ̀. Bọ́sẹ̀ Àlàó ìsàlẹ̀ ṣáàdì yóò wà. Ìsàlẹ̀ ṣáàdì. Ó tún ní ẹ̀ka pàpà orí Ọlọ́run mọ́ra òwò. Bọ́sẹ̀ Àlàó. Àbúrò Ìyábọ̀. Àbúrò Ìyábọ̀dé lóbi tèmi. Àbúrò Làbákẹ́ olódodo. Ó yẹ yóò yé ẹsẹ̀ rú bá wọn. Yé búkà yé yé ẹsùn bò wá. Ọmọ ẹgbẹ́ yẹn ní máa gbóhùn sókè lọ àdìgbò.
Alálàó sábà lọ. Àlàó mo bá ròde pọ̀. Ọlọ́lá sí lọ́lọ́rọ̀ rẹ̀. Àlàó ọlọ́lá mo bá ròde. Sexy lady, Àlàó mo bá ròde. Àlàó wá gbọ́ ó yá sexy lady. Sexy lady. Ẹlẹ́ yóò bàjẹ́. Ẹlẹ́ yóò bàjẹ́. Ẹlẹ́ yóò bàjẹ́. Ẹlẹ́ yóò bàjẹ́. Sexy lady. Sexy lady.